Scared. Don't be afraid. They send one boy out recently. They call him Gani Adam, right? And they asked him to go and be fighting poster. Go do am na poster they say make a fight. If he dares fight any of you, you know what to do. You have my endorsement. You know what to do. Defend yourself. It's the rule. Ẹni máa jẹun gbọ̀ngbọ̀n. Ọmọ tí ò gbọ́ràn ńkọ́?
Kí ló lọ ṣe é lọ́wọ́, àbúrò?
Àwọn OPC ló gé mi.
Lẹ́nu sí máìkì, sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́.
Àwọn OPC ló gé mi lọ́wọ́.
Kí ló lọ sí ọ lọ́wọ́, àbúrò?
Àwọn OPC ló gé mi.
Lẹ́nu sí máìkì, sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́.
Àwọn OPC ló gé mi lọ́wọ́ sà.
A ti mú lọ.
Lọ́wọ́ sókè.
Ìjọba ló ṣẹṣẹ rẹ̀.
Ah!
Ní on the 28 February.
Etí oge ń bẹ̀ dà.
Ní ìdájí láàárọ̀ kùtùkùtù, mo fẹ́ lọ gbé márúwá tí máa fi ṣiṣẹ́, torí máa fi ṣiṣẹ́ láàárọ̀. Wọ́n fẹ́ lọ gbé machine mi. Mo wá rí àwọn ọkùnrin méjì kan wọ́ kọjá lára mi. Mi ì mọ̀ wọ́n rí bọ́, ó jẹ́ ibi tí máa ń gbà láràárọ̀, kò jẹ́ kí mọ̀ bóyá nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ibi tí mo wá déwájú dẹ̀, mo kàn rí pé èèyàn kan dúró sára fíríjì ní street yẹn tó wọ́n tún fíríjì ṣe ní inú street yẹn. Mo wá pé èèyàn di torchlight, mo tàn sí mi lójú, ta lélẹ̀ kí n kọ owó dáadáa. Àdá ni mo rí, orí mi ló fẹ́ gé kúrò. Kí n bẹ̀rẹ̀ kí n ṣe báyìí, ló gé ọwọ́ mi kúrò. Ẹ̀ẹ̀kan dẹ̀ ni tó yẹ gé ọwọ́ mi, kí n dẹ̀ tún lè mú àwọn méjì tó kù yẹn, mo kàn rí pé wọ́n sáré bọ́, táwọn náà yọ àdá ní àtàrà wọn bọ́, ìbẹ̀rẹ̀ sí máa lé mi nìyẹn. Mo ṣáà sáré bọ́ ẹ mọ́wọ́ mi, ọ́ start máa wá bẹ́ẹ̀ sì máa sá lọ. Mo wá lé wọn dé ìsàlẹ̀ kan bí àwọn ibi tí mo ti ń pariwo pé àwọn ti gé mi lọ́wọ́, àwọn èèyàn ṣáà ń jáde. Ìkànnú àwọn tó máa ń jókòó sí ibi tí ta bá ń wà yẹn, ọkọ̀ rí ọ sáré lọ lílọ pé mọ́mì mi wá pé àwọn ti gé ọmọ yín ní ọwọ́ o. Ibi tí mọ́mì mi ti wá dé, ọ ṣáà rush mi lọ sọ́sibítù torí mi ò mọ̀ ọkàn mọ́. Ìgbà tó tí mo sáré yẹn, ó ti padà rẹ̀ mí, mo ò rí kankan mọ́. Àárọ̀ ọjọ́ kejì ni mo tó lajú lọ́sibítù ní nǹkan bíi after 8 lọ́tọ́ treat mi ní alẹ́ tí mo tó lajú again lọ́sibítù ni mo mọ̀ ọkàn. Ìgbà tó ṣàyà bí ọjọ́ kejì ni àwọn landlords association sọ pé àwọn làwọn mú bọ̀bọ́ yẹn. Látìgbà yẹn ló ti ń dínà pé òun kọ́ lòun gé ọwọ́. Látìgbà yẹn dẹ̀kẹ́ ó ti ń lọ bí oṣù kan àti bí ọjọ́ díẹ̀ báyìí, ọwọ́ ò dẹ̀ fẹ́ jiná. Tó yẹ láì kọ́dẹ̀ mọ́wọ́lẹ̀, kò fẹ́ mọ́wọ́lẹ̀. Wọ́n ti wọ́n ń bẹ̀ wá pẹ̀lú ransom pé ká má bá wọn ṣe case, ọwọ́ mi máa jiná, káwọn wá ra ọwọ́ mi fún mi, káwọn fún mi ní owó kí n fi bẹ̀rẹ̀ new life. Owó kọ́ ni kókó, ẹ fún mi ní ọwọ́ mi náà kí n tiẹ̀ kọ́kọ́ lọ ṣèyẹn náà. Wọn ò fẹ́ fọwọ́ lẹ̀ dé ní bọ̀bọ̀bọ̀ yẹn dáadáa làwọn tó gé mi lọ́wọ́ gangan àtàwọn méjì tó kù, wọ́n ti kó wọn wà ní Ìkòyí báyìí.
Wọ́n ti kó wọn.
Bẹ́ẹ̀ ni.
Àlọ́ dà bá àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ti kó wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wà ní Ìkòyí prison.
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ maximum kọ́hún? Ẹ̀wọ̀n ńlá ni àbí? Ẹ̀wọ̀n ńlá ni. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe o, ayé yín ò ní bàjẹ́ o, ẹ sóríire, ẹ gúnlẹ̀ ayọ̀ o. Wọ́n ti wà ní Ìkòyí prison.
Bẹ́ẹ̀ni.
Náwó ń sókè. Dáúdà kíni?
Dáadáa làwọ̀.
Ó gé ọwọ́ yìí, ó mú un lọ.
Bẹ́ẹ̀ni.
Sà.
Náwó kejì òkè.
Kò sí nǹkan tó sọ.
Ó ti wú.
Bẹ́ẹ̀ ni sà, kò jiná náà láti jẹ́ ẹni kọ́dẹ̀ fọwọ́ lé wọn fẹ́ filẹ̀.
Kábíyèsí Ọlọ́run, ayé sì á dájú báyìí. Ah! Ibo náà lèèyàn ṣe é ràánú Ọlọ́run pẹ̀lú gbogbo wà rádaràda táwọn èèyàn ń wù yìí. Ah! Ẹni ó gé ọ lọ́wọ́ náà lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ méjì ló ní, ó tún bímọ òun náà bí abẹ́ ọmọ mẹ́ta àbí mẹ́ta.
Ó sì gé ọwọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ rí kinní lẹ́ẹ̀kan sí náà?
Bẹ́ẹ̀ ni sà.
Subhanallah, wọ́n ti gbọ́wọ́ bọ̀bọ́ yìí lọ, wọ́n filẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
A máa ṣe nǹkan o.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa lórí rédíò, ẹ mọ̀ rí nǹkan kan, wọ́n mọ̀ ti gé ọwọ́ bọ̀bọ́ yìí lọ. Wọ́n a mọ̀ ń bẹ̀bẹ̀ kí wọ́n yọ̀ǹda èyí tí jọ èyí tó wà ń bẹ̀ ń àti èyí tí wọ́n gé bá ń ṣe báyìí kí n wo èyí tí wọ́n gé bó èyí tí wọ́n gé lọ bó ṣe gùn tó ná.
Nǹkan sà.
Etí ẹgẹ lọ́pọ̀ fa, àbí ọrùn ọwọ́ wọn gé ni?
Rárá sà, ó jọ wọn rẹ̀.
Ẹ̀kẹ́ ló gé.
Bẹ́ẹ̀ ni sà.
Irú àdáwò àánú eégún wà nú ẹ̀. Ah! Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, mo rí nǹkan o. Dáúdà kínni?
Dáadáa Àlàó, àwọn mẹ́ta ni Yusuf Adétutù àti Ramon Mumu Sọ́ni mẹ́ni kẹta yẹn.
Yusuf Adétutù, Rahman àti Dáúdà Àlàó.
Bẹ́ẹ̀ ni sà.
Jọ́njò ní next court?
On the 23 May yìí.
Wọ́n ti gbé lọ, ṣé wọ́n ti lọ kóòtù?
Ó ti lọ, ó ti gbọ́n wá kóòtù lẹ́ẹ̀mejì, wọ́n àjọ case yẹn lẹ́ẹ̀mejì.
Àmì ìmọ̀ pé tiẹ̀ ti lọ kóòtù. Ọ̀dà wọ́n ti lọ kóòtù àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìjọ ní next court?
May 23.
Kọ́bọ̀ kóòtù wo ni?
Yaba Sábò.
Àmọ́ retí wa, máa retí wa. Dìde, máa retí wa, but ọwọ́ yẹn ó ti bàjẹ́ o. Kó lè bá a san àbí?
Bẹ́ẹ̀ ni sà, ó tiẹ̀.
Eléyìí ó jìnnà mọ́ ọ̀rẹ́ yóò jìnnà máa lọ àwọn àtàtì ẹ̀sẹ̀ sílẹ̀ tí ó fi jìnnà, eléyìí ó jìnnà ní tí wọ́n rí wọn ó fi ṣe ọwọ́ ìwà jìnnà. Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ̀yin ní màmá rẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ ọmọ.
Abẹ́ẹ̀ rí nǹkan o, wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn. Mélòó la fẹ́ rò la fẹ́ kà nínú eyín adípèlé? Ara iṣẹ́ burúkú lọ́kan-ò-jọ̀kan tí wọ́n mọ̀ ká mọ́ ẹgbẹ́ àwọn OPC lọ́wọ́ rèé o, tó sì jẹ́ wípé ààbò ni wọ́n láwọn wà fún láti dáàbò bo ará ìlú, ṣùgbọ́n òdì ẹ̀ ìdàkejì rẹ̀ ni wọ́n ń bá lọ́wọ́ wọn káàkiri. Eléyìí tẹ́ ẹ rí lórí prógráàmù Kọ́kọ́rọ́ Alátẹ ìkóṣẹ́mọ́ṣẹ́lẹ̀ o, ní bí ọdún kan sẹ́yìn ó lé ọjọ́ 2 báyìí ẹ ní May 2023 ní ọjọ́ kẹta ní arákùnrin tẹ́ ń wò yìí tó jẹ́ ìkan nínú àwọn ọmọ ọba lákùrẹ́, ọmọọba Adésídà, ní ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ OPC ni ó gbẹ̀mí rẹ̀ tí ó rán sí ọ̀run pàjáwìrì, tí ó rán sọ́run àrèmọ́bọ̀, nípa wípé níbi tí wọ́n ti kórajọpọ̀ tí wọ́n ti ń ṣe àṣẹ̀yìndè, ìyẹn àṣẹ ìkẹyìn tí èèyàn kan tí ó dolóògbé ní funeral service, ní ìjà ti pẹ́lẹ̀ láàrin ọmọkùnrin kan tí ó wà nínú ẹgbẹ́ OPC torúkọ rẹ̀ ń jẹ́ Slow, òun àti girlfriend rẹ̀. Ibẹ̀ ni ìjà ti pẹ́lẹ̀ láàrin wọn nípa wípé ó ń fẹ̀sùn kan gẹ́fẹ́ ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ yẹn wípé kásà ní àfẹ́sọ́nà rẹ̀ ọmọbìnrin, ó ń fẹ̀sùn kan wípé ó ń fẹ̀yàn kan nọ́mbà níbi tó ń wà, pé kí ló fẹ́ fa àrífín. Ǹjẹ́ kí ọmọọba Adésídà yìí kí wọ́n sì dá sí, orúkọ rẹ̀ ń jẹ́ Adésọjí Stag Adésídà, ǹjẹ́ kó sì ní fobìnrin lẹ̀ wọ́n inú obìnrin ìwọ wá ní agídí ó ti tó bá náà ẹ bá délé ẹ mọ́ yanjú rẹ̀. Àfi bó ṣe gbá ti ọmọọba yìí tó ta pẹ́rẹpẹ́rẹ mọ́ ọmọọba yìí, tó sì tì títí di ọmọọba yìí fi orí sánlẹ̀ tí ó sì gbẹ́mìí mì nísàn kan náà. Wọ́n dù ú títí ṣùgbọ́n wọn ò rí du. Wọ́n gbé lọ ilé ìwòsàn pápápá, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ibẹ̀ ni ọmọọba Adésídà yìí gbà lọ. Kíákíá ni wọ́n ti arrange Slow, ìyẹn ọmọ ẹgbẹ́ OPC tí wọ́n ti gbé lọ sí àgọ́ ọlọ́pàá, tí wọ́n sì lu ìyẹn PRO ibi tí wọ́n gbé lọ, iléeṣẹ́ ọlọ́pàá tán gbé lọ, wọ́n lù ú ní ọ̀gọ́ ẹnu, ó sì fi dá àwọn oníwèé ìròyìn lójú wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lákùrẹ́ o. Iléeṣẹ́ PM News ló gbé ní ọdún tó kọjá. PPRO iléeṣẹ́ ọlọ́pàá náà sì ni Fúnmi Ọdúnnámì ni wọ́n pe orúkọ ẹ̀, tí ó sì jẹ́ kó yé àwọn èèyàn wípé lóòótọ́ níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Bàbá ní àwọn kálẹ̀ ní èjì yóò pọ̀ rẹpẹtẹ. Ẹ̀rí Google, ẹ̀rí ń bẹ̀ tí àkọlé kọ lóríṣiríṣi nípa iṣẹ́ burúkú tí àwọn ẹgbẹ́ OPC ń gbé ṣe láàrin ìlú. Wọ́n tún ní OPC members allegedly beat man to death. Ó pọ̀ lọ jáǹtì rẹ̀. Bàbá ní àwọn ká ẹ̀ ní lè kà tán. Èwo wá ní tọmọkùnrin yìí tí wọ́n gé ọ̀pọ̀ ọwọ́ rẹ̀ lọ? Kí náà lọ fọwọ́ ṣe èyí ọwọ́ kò sán o. Àbẹ́rẹ́ nǹkan báyìí láwọn tán náà ń dáàbò bo ìlú, a sì ti gbọ́ nǹkan kan lẹ́nu olórí wọn, kò sọ nǹkan kan. Bóyá bó bá wá rí fọ́nrán yìí, bóyá yóò fèsì. Mọ́ wàá fèsì síbí o. Kọ́kọ́rọ́ alátẹni ọgbà lọ o ń táwọn ọmọ rẹ̀ ń dánwò nígboro ayé nù tí ẹgbẹ́ agbára lé lọ́wọ́. Kágbára wa ń gun gbogbo yín àti ọ̀gá àtọmọṣẹ́ lágbára ń gùn báyìí o. Nígbà táwọn ọmọṣẹ́ gan bá ń ṣe báyìí pààyàn, tí wọ́n ń ṣe báyìí dáràn láàrin ìlú, tọ́gà wọn ò sì sọ̀rọ̀, a jẹ́ wípé iṣẹ́ tí wọ́n rán wọn náà ni wọ́n ń jẹ́. Kò jù bá ń lọ, kí wọ́n bá gbé wọn lọ ilé ẹjọ́ kọ́wọ́ ọmọ ẹ̀ sì sàn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ kan yìí o, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, iṣẹ́ kí ni OPC ń ṣe láàrin yín o? Torí ojoojúmọ́ là ń gbọ́ pọ́n pa Yorùbá. Báwọn bá pa Yorùbá, wọ́n á dáná sunlé Yorùbá, wọ́n á gé ọwọ́ ọmọ Yorùbá, wọ́n bá àwọn àgbàlagbà Yorùbá sùn. Iṣẹ́ kí náà ń ṣe láàrin yín? Ṣe ríṣẹ́ wọn? Ẹ bá ti ríṣẹ́ wọn, ṣé kí wọ́n sì wà àbí kán scrap wọn? Ṣé gọ́ọ̀mẹ̀ntì scrap wọn? Ṣé kí gọ́ọ̀mẹ̀ntì scrap OPC yẹn là ń bí báyìí, nítorí wípé kàkà kí wọ́n túlù ṣe, àwọn ọmọ wọn náà ń bá nídìí iṣẹ́ ìbàjẹ́. Ṣé kí gọ́ọ̀mẹ̀ntì kúkú scrap wọn? Wọn ní wúlò. Kí lẹ wí? N ò gbọ́ yín o. Ẹ kọ sábẹ́ comment section, ẹ sì máa ń pín fọ́nrán ìkókálí kóká oko. Ẹ ṣeun ṣeun, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́.
You have my endorsement. You know what to do. Defend yourself. It's the rule. Ẹni máa jẹun gbọ̀ngbọ̀n. Ọmọ tí ò gbọ́ràn ń kọ́. Ìjojúbọ̀rọ̀ náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àbí? Àhà. Ọlọ́run á dúró tì yín o. Ojú ò ní tì yín o. Ìbò yìí a máa di ẹ̀kúnrẹ́rẹ́rẹ́rẹ́.